Nígbà tí wọ́n bá ń sọ pé ẹnìkan jẹ́ èèyàn, à ń sọ nípa ẹni tí Olúwa kọjú sí tó ṣe lóore. Orúkọ wọn ò kì í tán nínú ìwé ìtàn. Orúkọ wọn ò kì í tí nínú ìwé ìtàn. A lè gbàgbé wọn. Ìyá tó bí Jésù, sáà lè gbàgbé ẹ̀? Ṣó nìkan lobìnrin ni? Ṣùgbọ́n àfọwọ́kan orísun ẹ̀. Orísun rẹ̀ ó gba ìtura, ó gba ìyípadà tí ò ṣẹlẹ̀ rí, ó ṣẹlẹ̀ láti pàṣẹ rẹ̀. Fífọwọ́ kan orísun. Ọwọ́ tá a wá fẹ́ fi kàn án, ò ní ọwọ́ mímọ́. Ọwọ́ tá a fẹ́ fi kàn án, ò ní ọwọ́ ayọ̀. Ẹni tá a fẹ́ kó fọwọ́ kan orísun wa, ò ní Ọlọ́run tó dá ọ̀run àti ayé. Ẹ jẹ́ ká wo ibí yìí. Ìwé Ọba Kejì, orí 2, ẹsẹ̀ 19. Ìwé Ọba Kejì, orí 2, ẹsẹ̀ 19, 2:19, Ọba Kejì. Àwọn ọkùnrin ìlú náà sì wí fún Èlíṣà pé, kíyèsí, ìtẹ̀dó yìí dára bí Olúwa ti rí, ṣùgbọ́n omi búburú, ilẹ̀ sì sá. Ìtẹ̀dó Nàìjíríà dára. Àwọn adarí tí wọ́n fẹ́ràn ara wọn ni wọ́n sọ di ìtẹ̀dó tó kan, ìtẹ̀dó tó korò, ìtẹ̀dó tí ó dùn. Àwa fúnra wa, ìtẹ̀dó ayé wa dára. Ìgbà tá a dọ́ sínú ayé, a dá ọ tògótògó ni. Ó gbọ́n tó lè wá wí ni, ó ní gbogbo ohun tí mo dá, mo yẹ̀ wò báyìí, mo rí i pé dára dára ni. Àwọn atúnidáná fọwọ́kàn ọ́. Àwọn atúnidáná fọwọ́kàn yìí, wọn ò fẹ́ kó o jẹ́ èèyàn ni. Ọ̀tá máa ń fẹ́ ká máa sunkún kiri ni. Inú ọ̀tá ìdùn tínú wa bá ń dùn. Lẹ́nìí, á wàá da ìdùnnú, á dà lé lórí padà. Ó gbọ́n tí mo wí. Gbogbo inú ẹ̀ tí ò dùn yẹn, inú ẹ̀ ó dùn lónìí. Ó nínú rí ò ní dùn mọ́ látòní lọ. Ìtẹ̀dó ìlú yìí dára. Ìtẹ̀dó ayé ẹnìkọ̀ọ̀kan ó dára. Ìṣẹ̀dá wa dára. Òmìnira, ìdáǹdè, ìwòsàn, lílàlùyọ ó wà nù ìṣẹ̀dá wa. Ṣùgbọ́n àwọn atúnidá ńkọ́? Ogun ìdílé atúnidá ni. Ogun arógo ṣáájú ológo atúnidá ni. Ogun àwòbí tí ó gbégbà atúnidá ni. Ogun ànígbà fún ṣóun nìkan ni. Ogun atúnidá ni. Ẹ wá máa wò ó, wọ́n ní omi burú, ilẹ̀ sì sá. Now, tó bá ṣàkíyèsí kíní kan, kankan máa ń pa agbo wá pọ̀. Ìkíní, gbogbo wa tẹ orí ilẹ̀ mọ́lẹ̀. So máa ń ṣàkíyèsí. Ìgbà tó ń bọ̀ nbí láàárọ̀ yìí, ó tẹlẹ̀ mọ́lẹ̀. Ìgbà mo jáde nínú ilé mi ń tẹlẹ̀ mọ́lẹ̀. Ìfún àwọn ààrẹ tí wọ́n máa ń tẹ́ kípẹ́ẹ̀tì fún yẹn, ẹ ṣàkíyèsí wọn, ẹ ṣàkíyèsí pé òkúta díẹ̀díẹ̀ ó wà lórí bẹ́ẹ̀dì wọn. Ó máa ń wà nínú ilé wọn. Kò sí bọ́n ṣe lè sẹ́. Ìdí ni pé erùpẹ̀ ilẹ̀ la fi mọ́ wá. A ó padà di erùpẹ̀ ilẹ̀. Ṣùgbọ́n a dá wa sórílẹ̀ ayé láti wá ṣe rere àti láti wá làlùyọ. Àwọn ogun atúnidá ń sọ pé àwọn ò ní gbà. Ṣé ìwọ náà wàá gbà fún lẹ́nu? Ìjà láàfò níjà. Àtòṣó àtàjẹ́, èmèrè, ẹlẹ́bọlóògùn, egun ìdílé kan múra o. Ó dẹ̀ borí wọn lónìí. Mo ló borí wọn. Ogun atúnidá ni. Ogun yẹn máa ń fi àsìkò ẹni ṣòfò. Kò ní jẹ́ kórísun wo sun tó dáa wá. Yóò jẹ́ kómi wọn máa gbẹ. Ẹni tó ṣiṣẹ́ lénìí tó rí ₦100,000. Ó dìgbò bá ná tán kó tó rí mi. Orísun yẹn ń gbẹ ni. Ẹlòmíì ó ralẹ̀, ó yẹ kó kọ́lé. Foundation lásán ló ṣe, kò rówó tí ì kọ́lé mọ́. Ẹlòmíì ọ̀kan tí ẹ̀ kọ́lé kankan kò dẹ̀ wọ́rì. Irú àwọn yẹn ń gan ìṣẹ̀dá. Torí ẹ̀, ẹ̀ ní sáré nínú ayé, bọ̀tẹ́ sáré nínú àdúrà.
Ẹ sáré nù gbàgbọ́, ẹ sáré nù retí, ẹ wà sáré pé èmi náà pàpà máa jẹ́yàn. Ìgbà tójú ń pọ́n mi, mo gbàgbọ́ pé máa jẹ́yàn lọ́jọ́ kan. Ààrẹ tó ẹsẹ̀ bọ̀ bẹ́ẹ̀ yìí, ẹ rí ọlọ Abẹ́òkúta. Tẹ́ bá fẹ́ sọ́nsìn, ẹ làlá ìgbàgbọ́ ni. Tẹ́ bá fẹ́ sọ́nsìn, ẹ ní Mùsùlùmí ni. Tẹ́ bá fẹ́ sọ́nsìn, ẹ ní kọ́ mọ́ Ọlọ́run. Tẹ́ bá fẹ́ sọ́nsìn, ẹ ní ó ń ṣe nǹkan, ó ń ṣe ilé, ó ń ṣe tọ̀hún. Tẹ́ bá fẹ́ sọ́nsìn, ẹ ní ṣe bá pa ènìyàn ni. Oríṣiríṣi ẹ̀sùn lẹ́ẹ̀ fi kàn. Ẹ worú gbàgbọ́ tó lọ lò lábẹ́òkúta. Báwo ló ṣe mọ̀ pé láì jẹ́ pé òun lọ claim right lábẹ́òkúta, òun ò lè jà rẹ̀? Èyí tẹ́ wá jó nígbàgbọ́, ẹ lé ẹ bá. Àwọn aláìgbàgbọ́ dẹ̀ ń lé, wọ́n ń bá. Ẹnìkan sọ pé babaláwo ló sọ fún un. Kristi tó wà nù tiẹ̀ ò lè bọ́ sọ̀rọ̀ àbí? Bíbélì tó mọ àtẹ̀mí Ọlọ́run kò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó lọ Abẹ́òkúta, ó lọ sọ pé èmi ló kàn. Ẹgbẹ́ kínní wá. Nítorí ó gbé wá yẹn, Àbújá ló wà o. Ọwọ́ Buhari ló wà l'Àbújá o. And then ó lọ Abẹ́òkúta nítorí pé àwọn ará Abẹ́òkúta ni wọ́n máa ń jẹ ààrẹ orílẹ̀-èdè. Àwọn náà ń jẹ fìdíhẹ́, àwọn ará Ògùn State. Àwọn náà ni wọ́n máa ń jẹ igbákejì. Bàbá yìí ní tí ń bá ọwọ́ àròpé tó ń bá sọ lẹ́kọ̀ọ́ kò ní wọ́ọ̀kì. Jẹ́ kí n lọ sí Abẹ́òkúta. Èrò mélòó ló wà lábẹ́òkúta? Èkó lèrò pọ̀ sí jù. Bọ̀tí ibi ẹni tí ń lọ sọ pé àní ẹgbẹ́ kínní wá, èmi ló kàn. Now, ká wá ní pé Tinubu ó lè gbàgbọ́ pé ó máa débi ààrẹ. Kí ló dé tí ó fi ń rẹ̀ wọ nínú ìrìn àjò ẹ̀? Ìkíní sówó ní wá mọ́. Ẹ dá mi lóhùn. Ṣé ń tọ́mọ rẹ̀ ọjà tíyàwó ẹ̀jẹ̀ ní wá? Ṣùgbọ́n ó lé ó bá. Mo fi ṣàpẹẹrẹ fún ọ ní o. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kó nígbàgbọ́ máa ṣe, ó gbọ́dọ̀ lé kọ́ ọba. Olúwa bá mi sọ̀rọ̀ ní oṣù yìí pé oṣù yìí oṣù líle kábà ni. Ìwọ tó fẹ́ lé nǹkan, ó ní sásòkòtò dáadáa nínú àdúrà, nínú ìgbàgbọ́, nínú ìrètí, because àwọn àtakò máa wà lójú ọ̀nà. Ejò, àkekèé, àwọn okun oríṣiríṣi ni ó dáàbò ojú ọ̀nà. Ẹni tó dẹ̀ ń léwà wájú ẹ, ò gbọ́dọ̀ lè kó bá. Èèyàn kan ó dẹ̀ ń sọ, àwọn kan ń bu pé ṣé ogun ilé bàbá wọn ni, ṣógun ilé bàbá ẹ ni, ó ti rí báwọn. Àwọn kan sọ pé ẹ mọ̀ dá lóúnjẹ àárẹ̀ nílé tí ń bá. Eventually ó lé ó bá o. Orísun kan wà nínú ayé rẹ tó yẹ ká tún ṣe lénìí. Ìkíní, ọkàn rẹ. Ipò wo lọkàn rẹ wà? Because tá a bá tún orísun ọkàn rẹ ṣe, a ní lè tún orísun iṣẹ́ rẹ, ayé rẹ, ìgbé ayé rẹ, ìdílé rẹ, a ní lè tún ṣe ọkàn rẹ. Àwọn kan ò nígbàgbọ́ nǹkan ní ọlọ́mọ. Àwọn kan nígbàgbọ́ nínú gbogbo ẹ̀, àtọlọ́hun àti tibítibí. Àwọn kan wọ́n dàbí òkú nínú ìgbàgbọ́. Ìgbàgbọ́ wọn ò ṣiṣẹ́ mọ́. Ìgbàgbọ́ wọn, wọ́n ti bára wọn nípò ìjákulẹ̀. Wọ́n ti wá rò pé ìjákulẹ̀ náà làwọn máa gbá yá wọn. Ẹ ti rí báyẹn, ọkàn rẹ, ipò wo lọkàn rẹ wà? Sọ́kàn rẹ ṣe déédéé pẹ̀lú Ọlọ́run? Ǹjẹ́ a rí kinní kan tó di ọkàn rẹ mú? Bóyá ẹ̀ṣẹ̀ tàbá ìgbàgbọ́ tàbí iyèméjì. Ǹjẹ́ pò tọkàn rẹ wà só dáa pẹ̀lú Ọlọ́run tó fẹ́ ké pè lónìí? Tí ò bá dáa, wàá gbàdúrà pé k'Ọlọ́run kó yí ẹ padà. Wàá dẹ̀ ronúpìwàdà because orísun ayé rẹ yìí a gbọ́dọ̀ fọwọ́ kàn. Kí ni wọ́n sọ orísun dà? Wọ́n sọ de kòrò. Mo sọ fún yín pé ọkàn èèyàn. Ìkejì, ìgbé ayé wa. Ìgbé ayé wa, báwo la ṣe ń gbáyé ní gbangba àti ń kọ̀rọ̀?
Ǹjẹ́ n tó ń ṣe sóṣe fi hàn gbangba? Àbí kọ̀rọ̀ nìkan ló ti ń ṣe, ò lè ṣe gbangba? Ìgbé ayé wa. Ìkẹta, ìrìn àjò wa nú ayé. Àwáyé wa rìnrìn àjò ni. Níta ìrìn àjò tá a wá rìn nú ayé ni pé bá a ṣe rìn tá a fi já náà. Ṣùgbọ́n ìrìn àjò tá à ń rìn, à ń rìn bí ẹni pa ànírètí, ànígboyà, ànígbàgbọ́, ànífẹ̀ẹ́ nínú ìrìn àjò náà. Ìrìn àjò ẹnu ayé ni kò jẹ́ èèyàn, ni kò làlùyọ, ní kírètí ọjọ́ tó ti pẹ́ kó sẹ́nu ayé ẹ̀. Ó ti pẹ́ tán ti máa ń sọ fún mi, wọn á ní máa jẹ́ èèyàn. Èmi ì jẹ́ èèyàn o, but mo fẹ́ jẹ́ èèyàn. Wọn á ní máa jẹ́ èèyàn, màá wá rò, màá wò, màá wúra mi títí. Bóyá ńgbà mí nínú sẹ́ẹ̀lì, màá ní èèyàn wọn á dàbá yìí, èèyàn ń dàbá yìí. Èmi tó gbé ńgbà mi, mo lè sọ̀sẹ̀ kan sẹ́ẹ̀lì. Gbèsè ni, gbèsè jíjẹ ni. And then màá jókòó, màá rò pé ṣé bá a jẹ́ èèyàn báyìí? Ẹ̀mí yóò sọ fún mi pé wàá lé ní o, wàá dẹ̀ bá. Àwọn kan ń lé mi bọ̀ lẹ́yìn. Èmi náà ń lé nǹkan. Tí n bá dúró, àwọn tán wà lẹ́yìn wọ́n bá mi. Tán bá dẹ̀ ti bá mi, wọ́n dà dó sójú kan. N tí mò ń lé yóò sá lọ tó dé. Ẹni tí ń lé ọ̀bọ̀ lẹ́yìn, òun náà ń ṣe wàhálà. Ìwọ náà tó ń lé nǹkan, òun ṣe wàhálà. Ẹni tí wọ́n ń lé mi bọ̀ lẹ́yìn tí ẹ ọ̀kàn mi, bó o ní ṣe débi mọ̀ lọ ló kàn mí. Ibi mẹ́ta kan wà tá à ń lọ. Ìkíní, a fẹ́ dọ̀run níkẹyìn. Ìrìn àjò wa láti débo ọ̀run. Ìkejì, mi ìfẹ́ gbégbé ayé òṣìnú ayé. Arábìnrin mi lọ́ntì mi nù, nbí wọ́n lọ mi ọ̀mọ́ o. Mo fẹ́ dọ̀run, mo fẹ́ nípa nú ayé yìí, n fẹ́ gbégbé ayé òṣì. Ìkẹta, mo ń lọ bí tó dára jù. Níbo ló dára jù? Mo fẹ́ lọ, mo rìnrìn àjò lọ́run. Ayé yìí mo fẹ́ kí ó rọ̀ mí lọ́rùn, kémi náà nípa nú ayé. Ẹ̀yìn báyìí mo ń lọ bí tó dára jù. Mo ń sọ níbi ìgbádùn ayérayé. Ó ní ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Wá wo ọ̀rọ̀ yìí torí àsìkò wa. Wẹ̀sẹ̀ 20. Ó sì wí pé ẹ mú àwo kòtò tuntun kan fún mi wá. A sì fi iyọ̀ sínú rẹ̀. Wọ́n sì mú tọ̀ ọ́ wá. Ẹsẹ̀ 21. Ó sì jáde lọ sí ibi orísun omi náà. Ó sì da iyọ̀ náà síbẹ̀. Ó sì wí pé báyìí ni Olúwa wí. Nígbà táwọn wòlíì ń jẹ́ wòlíì, nígbà wòlíì bá wí, ó máa ń ṣẹ ni. Nígbà táwọn èèyàn sì nígbàgbọ́ nú wòlíì, nítorí bá wí, ó máa ń ṣẹ ni. Lónìí, àwọn èèyàn ò nígbàgbọ́ nú wòlíì mọ́. Ìkíní, àwọn wòlíì ti dẹ́lẹ́ṣẹ̀. Tó bá ti dá tó oníṣòro ọkọ, wọ́n sọ ọ́ di ìyàwó wọn. Àbí ọ̀parí? Tí ò lè gbà kó ṣẹlẹ̀ sọmọ ẹ̀, àmọ́ ìlọmọ ọlọ́mọ. Now, o ti rí wòlíì fín, ọlọ́dọ̀ wòlíì. Báyìí ni Olúwa wí, Olúwa sọ pé tí n bá sùn lé ọ lórí ló tó lè rógolo. Kọ́kọ́ wo ayé wòlíì yẹn ná. Kọ́kọ́ wò pé ṣé léyìí sára wọn ni sá. Àbọ̀ gbójú wíńdò wọṣẹ́ wòlíì. Àbẹ́bí ló lé ọwọ́ bẹ́ẹ̀. Àwọn wòlíì irú bẹ́ẹ̀ dẹ̀ máa ń jowú gan. Ìkànsẹ̀ lórí rédíò. Ó ti ń lọ rédíò yẹn ti pẹ́ kémi tó lọ. Èmi wá start láti máa lọ. Níbi mo ti wá ń lọ, tí mo ti ń lọ, tí mo ti ń lọ. Lòun náà bá sọ ọjọ́ tí ó fẹ́ mọ wá. Bẹ́ẹ̀ ńjọ́ tí èmi ń lọ yẹn lòun náà wá. Mo ń ṣe program lọ́dọ̀ bàbá Ọlálọ́mí àti bàbá Kọ́mọláfẹ́. That particular day lòun náà wá. Ó wá dọjọ́ kan mo wà lórí program àti débẹ̀, ó ti débẹ̀ ṣáájú wa. Bàbá Ọlálọ́mí sọ pé no, kò sáàyè program. Wọ́n kàn jáde wá ni, wọ́n ní bàbá wòlíì, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ̀yin tá a pọ̀n tẹ́ ẹ̀ jábọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ lu jìbìtì, ẹ̀yin tá a gbọ́rọ̀ yìí burúkú ń pa yín, ẹ má bọ̀, ẹ má bọ̀. Mo wá wà shock. Mo jókòó, ah, ẹ̀mí yẹn sọ fún mi pé má ṣe program. Mo ní bàbá, mo ní mi ní ṣe program. Mo ní torí wòlíì kan ti wà ní studio kí n tó dé.
Wọn làwọn fẹ́ bá ṣe. Wọ́n ní ṣe bíi kíníkan kíníkan because wọ́n ń report ẹ̀. Àìní kò jẹ́ n sọ kíníkan fún ọ. Ọ̀tọ̀ ni Christianity, ọ̀tọ̀ ni wà rere. Àwọn nǹkan kan wà tí mo kórìíra. Ẹ ẹ lè rí ẹ̀bùn wòlíì mi fín. Mi ní gbé wá bá ọ tó èrè fín. Gbà mí àwọn èèyàn mi lu èbò. Ìmí inú wọn máa ń fẹ́ tẹ̀yàn gàràgàrà. Àmọ́ sọ fún pé sórí ẹ pé àwọn wò ni àwọn wò. And then ìdí tó fi ń tẹ̀yàn gàràgàrà ni pé wọ́n ti sọ wòlíì di ẹrú. Ìmídé tó bá ti sọ wòlíì di ẹrú, tó bá bá wòlíì gidi pàdé, wàá rò pé àwọn tán yín tẹ́ ẹ sọ dẹrú ni. Èmi ìgbárú ẹ o, mi nígbà. Màá ní calm down, màá ló ti wà lókè, òkè tó gùn yẹn, sókè tó yẹ kó gùn yẹ, calm down, calm down. Kí ló ń ṣe àwọn olùbá wí? Màá tún sọ fún un pé kí ló ṣe ọ́ tó fi ń ṣe báyìí tó ń ṣe gàngàn? Màá ní kí ló need? Mo lè sọ fún un pé mo lè fún, mo lè máa fún ẹ lówó tó bá yẹ kó need owó. Kó bá àmọ́ àwọn tó ń bá ṣe. Bọ́tì ìbéèrè bẹ̀ rí, mo wá bẹ̀ bàbá yẹn, mo ní ẹ jẹ́ kó ṣe program. Ó wá ṣe program. Ìgbò tún délẹ̀ kejì, ọjọ́ tí mo tún wá náà lòun náà tún wá. And then ọjọ́ tó ṣe program yẹn ó kí mi. Mo wá ní ẹ lọ bí lèrè tó ṣe, ẹ sọ ẹsẹ̀ fún un. Bẹ́ẹ̀ yóò lè change. But àwọn mẹ́ta kan wà tó máa ń difficult láti change tí wọ́n bá ṣubú. Ìkíní, àwọn tó ń bá mọ Bible. Tó bá mọ tinú títa Bible, tó bá ṣubú, o lè má dìde mọ́. Because gbogbo eléyìí tó fi máa gbé ẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀, gbogbo ẹ̀ ló ti mọ̀. Ìkejì, àwọn tó bá ti wà nípò gíga nínú Ọlọ́run, tó bá ṣubú, tó bá mọ́, lè má dìde mọ́. Ìkẹta, àwọn ọlọ́tẹ̀ tí wọ́n dáadáa rí. Sọ wọn pé báyìí mistake Judas dáadáa rí, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, but kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, but ó di ọlọ́tẹ̀. And then èmi ń ṣe program mi lọ, èmi ti débẹ̀ ṣáájú ẹ̀yọ́ yẹn, mo wá ṣe program. Àwọn bàbá yẹn wá gbé wọlé. Àṣé báyìí ni Olúwa wí ni wọ́n ń lò. Ìwọ ọmọ tó wà nílùú òyìnbó máa bọ̀ ní Nàìjíríà, fún wa ní ₦1.5 million, ogun rẹ máa ṣẹ́. Daddy ṣe ṣúọ̀, ó máa ṣẹ́. Daddy ṣe ṣúọ̀, ó máa ṣẹ́. Ó mọ̀ pé tó ń bá gbà lọ́ọ̀ ti Nàìjíríà, ogun lẹ́wàá fi bàǹjà ẹ kóra yín wá bàǹjà ni. Òun dẹ̀ rè kò ní ọ́dìlé. Gbogbo àwọn wòlíì kéékèèké tí àwọn bá ń sàǹtẹ̀lé ká yẹn wọ̀ wọn mọ́ ni. Èmi lọ sọ́jà Ògùnpa, mo lọ Dùgbẹ̀, àlọ́ ra nǹkan Dùgbẹ̀. Tí làwọn èèyàn, bàbá ṣẹlẹ̀ gọ́ọ̀sù, bàbá ṣẹlẹ̀ gọ́ọ̀sù. Gbogbo wọn rọ́bò mi, inú wọn dùn, wọn ò lè jí ń gbé. Kọ̀dẹ̀sẹ̀ tó lè bá ń jà, ǹgbà tí mi ò bọ́ nídìí. But àwọn wòlíì yẹn ní dì, wọ́n ní secret nù, wọ́n ní skeleton wà nù kọ́ńbọ̀dù wọn. So wọ́n mọ̀ sá owó tó gbà lọ́rẹ̀ tí ò bá sí báńsà tí wọ́n mọ̀ lé èèyàn. Wọ́n ọ̀fẹ́ lọ pọ́n pé dáàdì bá mọ́wọ́ mi. Tó bá dẹ̀ kó ti bẹ́ẹ̀ ní ìṣekúṣe, táṣìírí ti tú láàrin wa tọkọ ẹ, ọkùnrin ní òǹsọ̀ bẹ́ẹ̀. Báńsà ò ní jẹ́ òde bẹ́ẹ̀. Wọ́n tì ọ́ dànù ni. Ọmọkùnrin ò ní báńsà. Kèétí 419 rẹ̀ ò tí gà yàtà the stage yẹn. And then àwọn bàbá yẹn yarí. Ó wá lọ sí program yẹn. N tí mo ń ṣe ni pé tó bá gba 1.5 million, tẹ́ bá ti wá dọ̀dọ̀ rẹ̀, á ní n tá fẹ́ parí iṣẹ́ ní ìfàyàlàyà. And then ẹ̀yin obìnrin, mo fẹ́ kẹ́ ẹ ṣọ́ra yín. Olóríire la dá yín, ẹ ṣe olórí burúkú. Ẹ gbọ́ mi. Tó bá ti ń dé stage yẹn, yóò kó dáàmú bọ̀ ọ ni, tọ́mọ rẹ ò ní bọ́ ń bẹ̀. Tó wọn pé tọ́ ẹ bọ̀ wọ nìkan ni wọ́n kó dáàmú bá ọ dáa, ṣùgbọ́n yóò kan ọmọ tó bí. Ìfàyàlàyà ẹni yẹn wá gbà fún kò mọ̀ pé kámẹ́rà láago ọwọ́ ẹ̀, ó ti kámẹ́rà ẹ̀ pé tí kinní bá ṣẹlẹ̀, mi ò ní play rẹ̀ fún ẹ̀dá Ọlọ́run kan. Tógun mi bá ṣẹ́, ṣùgbọ́n tógun ọba ṣẹ́, Gbogbo ayé ni ó rí. And then ìbéèrè tí ẹ mọ fẹ́ béèrè, wòlíì tí ò lójú, tí ò ríran pa tara ẹ́, tó yẹ pé ohun èèyàn ní ń gbọ́, tí ẹ bá dé.